Dúpẹ́.
Aha.
Ọlọ́run mi, mo wá dúpẹ́.
Mo wá dúpẹ́ o.
Ọlọ́run mi, mo wá dúpẹ́, mo wá dúpẹ́, mo wá dúpẹ́. Ọlọ́run mi, mo wá dúpẹ́. Nítorí pé
Ẹ̀yin lọ́ba tó ṣe tàná.
Ẹ̀yin lọ́ba tó ṣe tòní.
Ó dájú dájú dájú.
Ó dájú pé ó ṣe tọ̀la. Ọlọ́run mi, mo wá dúpẹ́.
Kí ni máa fi san oore rẹ, bàbá? Kí ni máa fi san oore rẹ, ọmọ? Even if I have 10,000 tongues, it's not enough to praise you. Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san o?
Kí ni máa fi san oore rẹ, bàbá?
Everybody.
Kí ni máa fi san oore rẹ, ọmọ?
Kí ni máa fi san oore rẹ o?
Kí ni máa fi san oore rẹ, ẹ̀mí mímọ́? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
You do well. You take care of me.
Mo mọ̀re.
Aha.
Make sure you are dancing wherever you are. Hey, hey. To the left, to the right, to the left, to the left. You do well. You take care of me. Jésù.
Mo mọ̀re.
Mama more bàbá o.
You do well. You take care of me.
Are you grateful?
Yes.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi.
Mo mọ̀re.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Jésù.
Mo mọ̀re.
Ẹ daddy, daddy, ẹ ṣé gan ni o.
Ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. Mo mọ̀re.
Ẹ ṣé, ẹ ṣé, olórí ayé gbogbo.
Ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan ni o.
Mo mọ̀re.
Omi mímí lẹ́mìígí ọkọ̀ tó ń jọba lórí ayé àti ọ̀run.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Mo mọ̀re.
Aha. Oh yeah, let me see your dancing shoes wherever you are. Aha. Ó yá, fìyìn f'Olúwa, fògo f'Olúwa, fọlá fún ọ̀gá, ó tóbi ó yéye, àánú rẹ̀ kò láfiwé.
Olúwa fògo f'Olúwa, fọlá fún ọ̀gá, ó tóbi ó yéye, àánú rẹ̀ kò láfiwé.
Ó yá, fìyìn f'Olú, fògo f'Olú, fọlá f'Olú Olúwa o. Ó tóbi ó yéye, àánú rẹ̀ kò láfiwé o rárá.
Olúwa fògo f'Olúwa, fọlá fún ọ̀gá, ó tóbi ó yéye, àánú rẹ̀ kò
Ẹ máa ṣe o.
Kábíyèsí ọ̀la,
Ìyìn o. Àwọn wájú o, àrọ́ wa yìí. Àdúpẹ́ ṣe.
Aha.
Tóbi òye.
Ó yá, ta ló dàbí Ọlọ́run kó wá?
Kò sí. Aha! Kò tọ́.
Ta ló dàbí Ọlọ́run kó wá sọ?
Kò sí.
Jésù Kristi ní màá.
Kò tọ́.
Òkú kọ́ ọba àtàlà o.
Kò sí.
Jésù Kristi ní màá.
Kò tọ́.
Balẹ̀lẹ̀ mi lábúlé.
Kò sí. Kò tọ́.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù, ẹ ṣe o.
Ẹ ṣeun o.
Ẹ ṣe o,
Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ máa ṣe Jésù.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù. Ẹ ṣe o.
Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ máa ṣe Jésù. Ẹ ṣe.
Ẹ ṣeun o bàbá, lórí ayé wa, lórí iṣẹ́ wa, ẹ máa ṣe Jésù. Ẹ ṣé o.
Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ máa ṣe Jésù.
Aha!
Ta ló dàbí Ọlọ́run kó wá?
Kò sí.
Ta ló dàbí Ọlọ́run kó wá sọ̀sẹ́?
Kò sí.
Jésù Kristi ní màá sọ.
Kò tọ́.
Òkú kọ́ ọba àtàlà o.
Kò sí.
Jésù Kristi ní màá.
Kò tọ́.
Malele mi lábúlé o.
Kò sí. Kò sí.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù, ẹ ṣe o.
Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ máa ṣe Jésù.
Ẹ ṣeun o, ẹ ṣeun. Ẹ ṣe.
Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ máa ṣe Jésù. Ẹ ṣe.
Ẹ ṣeun o bàbá, ẹ ṣeun o bàbá, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù. Ẹ ṣe o.
Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ máa ṣe Jésù.
Oore tó ṣe láyé mi bọ̀ bàbá kò tí ì tó. Ìyanu tó ṣe láyé mi bọ̀ bàbá kò tí ì tó. Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù, ẹ ṣe o.
Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ máa ṣe Jésù.
Bóyá bí mo bá sùn bí mo bá jí, ìwọ lọ́lọ́run mi. Aha! Where is your dancing shirt? Oh yeah, come on now. Bí mo bá lọ bí mo bá bọ̀, ìwọ ló ṣọ́ mi o. Ẹ̀ka bàdà bọ̀ ṣàtà. Bí mo bá sùn bí mo bá jí, ìwọ lọ́lọ́run mi ṣe. Oh yeah, this is what you are gonna do. Break it down, break it down. Wherever you are, you will raise your two hands up. Oh yeah, this way. I can see here. Oh yeah, come on now. Jésù Gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára o, gbogbo ayé ló mọ̀ sẹ́.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára o, gbogbo ayé ló mọ̀ sẹ́.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Ó yẹ sọ pé kábíyèsí, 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 kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o, kábíyèsí. Ó yá, kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Kábíyèsí.
Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé o. Bó ṣe fúyẹ́ tó, Jésù mi ẹ̀ máa wọ́ ojú àtẹ ilẹ̀kẹ̀ lọ. Arúgbó ọjọ́. Ó yá kábíyèsí, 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 kábíyèsí. Ó yá kábíyèsí ọmọ ṣe balẹ̀ ọba tó di gbogbo. Ó yá ṣe báyìí mo ṣe bàrẹ̀ o.
Ó ṣe bàrẹ́.
Ó yá kì í kọ́ ba níbẹ̀rẹ̀, a kì í kọ́ ba nínàró.
Olúwa.
Mo ṣe bàrẹ̀ o, mo ṣe